Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí fún àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí ló ti dàwátì báyìí o. Àwọn àjọ olùkọ́ lẹ́yìn tó jẹ́ ti sẹ́kọ́ndírì nílẹ̀ yìí ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn agbésùnmọ̀mí ti pa 10 nínú ọmọ ẹgbẹ́ àwọn, bẹ́ẹ̀ tí wọ́n ti jí 50 gbé. Àwọn agbésùnmọ̀mí ti ya wọ iléeṣẹ́ ọlọ́pàá pa ọlọ́pàá kan, gba ìbọn ọwọ́ rẹ̀ sá lọ. Bẹ́ẹ̀ àwọn agbésùnmọ̀mí tún fìyà jẹ ọlọ́pàá kan nínú fọ́nrán lẹ́yìn tó ń bẹ lóde báyìí. Ọkọ̀ méjì 12 ló ti padà jóná báyìí ní ìgbà tí ẹ̀mí èèyàn méjì ti padà gbẹ́mìí mì nínú ìdúgbàmù kan léyìí tó wáyé lóru èní ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ajíbádé ni yóò máa léwájú báyìí fún ikọ̀ Super Falcons nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ́yìn tí yóò máa wáyé láàrin ikọ̀ Super Falcons tòun ti Japan. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rí o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí fún ikọ̀ ti NANS nílẹ̀ yìí ló ti jẹ́ pé ó ti dàwátì báyìí o. A gbọ́ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ náà, ìyẹn tí a mọ̀ sí Ismail Adédìwúrà Adésínà, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí ń ṣe Farouk Lawal, tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ NANS ọ̀hún, ló ti di àwátì báyìí o. Ó sọ̀rọ̀ náà jáde nírí ẹ̀rọ ayélujára báyìí wípé ẹni tí ń ṣe Farouk Lawal náà ló ti dàwátì lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ awuyewuye lẹ́yìn tó ń lọ lọ́tùn sósì wípé ó ṣeé ṣe kó jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ló padà fọwọ́ òfin mu. A gbọ́ wípé Adédiwúrà náà ló fọ̀rọ̀ náà léde ní ọjọ́ Tuesday wípé Fákì ọ̀hún ló jẹ́ pé òun ti kọ́kọ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tóun sì sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé wọn yóò fi sílẹ̀ láìpẹ́. Ó ní pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn akẹ́kọ̀ọ́ ní bọ́ta láti bọ́ta wípé àwọn yóò ṣe ìfẹ̀hónúhàn lórí bí àjọ ASUU ti ṣe yànṣẹ́lódì o. Ó wá tẹ̀wájú náà lẹ́yìn tí ó fi léde báyìí ní ọjọ́ Wednesday lẹ́yìn rẹ̀ wípé àwọn sì ń wá Farouk Lawal náà tí àwọn ò sì tí mọ ibi tó wà o. Ó tẹ̀wájú wípé ó ṣeé ṣe bí àwọn èèyàn ti ṣe ń gbọ́ níta wípé kó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ló jí gbé tàbí bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá ló fọwọ́ òfin mu. Ó kọ lẹ́tà náà sí àwọn tó jẹ́ agbófinró lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn Nàìjíríà lè jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n mọ ibi tí Farouk Lawal ọ̀hún wà o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sì ń fọkàn balẹ̀ látàrí pé wọ́n sì gbàgbọ́ wípé ó ṣeé ṣe kí àwọn rí Farouk Lawal náà rí o. Ó ní pé ó wá ń rọ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí láti ṣiṣẹ́ wípé wọ́n tètè mú Farouk Lawal ọ̀hún jáde. Pé agbègbè tí a mọ̀ sí Ìyàyà lẹ́yìn tó ń bẹ nílùú Àbújá ni wọ́n ti rí Farouk Lawal náà gbẹ̀yìn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí fún àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Sunday Asefon, ni ó jẹ́ kó di mímọ̀ wípé Usman Barambu ni òun yàn ó gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí fún àwọn akẹ́kọ̀ọ́ pátápátá nílẹ̀ yìí. Àmọ́ lẹ́yìn rẹ̀ yẹn, àtúgbọ́ wípé ẹlòmíì tó forúkọ Umar Farouk léde gẹ́gẹ́ bí ọ̀gá àgbà tó ń tó lórí fún àjọ NANS náà o. Nínú ìròyìn míì, àwọn olùkọ́ lẹ́yìn tí ó jẹ́ ti secondary school nílẹ̀ wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí.
Wípé àwọn olùkọ́ lẹ́yìn tí ó jẹ́ secondary school náà lẹ́yìn tó ń bẹ lábẹ́ àbúradà Academic Staff Union of Secondary Schools, ìyẹn ASUS, lẹ́yìn tó ń bẹ ní Kaduna, ló jẹ́ wípé láàrin wọn, 10 nu wọn ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ti padà dẹ́mi wọn légbodò, tó sì jẹ́ wípé 50 níyì láàrin wọn ni àwọn agbésùmọ̀mí tún jí gbé. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí fún àwọn tí ó jẹ́ àjọ náà, ìyẹn Ìṣáyà Dáúdà, ló fọ̀rọ̀ náà léde ní àná ní àkókò tí wọ́n ṣe àyájọ́ tí ó jẹ́ ti àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o pẹ̀lú àgbáyé. Ó pé òun fẹ́ràn ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, ní àǹfààní láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ẹ̀kọ́ ti ṣe mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ náà o. Ó pọ̀ tó tún ní ṣe pẹ̀lú bí ètò ààbò tó ní ṣe pẹ̀lú tàwọn olùkọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ bí ó ti ṣe dúró digbí, ó jẹ́ pé ó nílò láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ó ní kí ó fún àwọn tí ó jẹ́ VGN ní àǹfààní láti mú agbára léyìí tí yóò jẹ́ yóò ṣe wọ́n láǹfààní nípa ètò ààbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Ó pé bí wọ́n bá lè mú ètò ààbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà títí dáadáa, ló jẹ́ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olùkọ́ pẹ̀lú akẹ́kọ̀ọ́ níbẹ̀ láǹfààní. Àwọn agbésùmọ̀mí ti padà pa ọlọ́pàá kan báyìí sí agbègbè Mada léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara o. Àgbá pípẹ́ àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣàdédé ya wọ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní abúlé Mada ní ìjọba ìbílẹ̀ Gusau ní ìpínlẹ̀ Zamfara o. Ìròyìn fi léde wípé alẹ́ Tuesday ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ya wọbẹ̀ pẹ̀lú ìbọn ìléwọ́ léyìí tó yẹ pé ó dúró dìgbí. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà pa ọlọ́pàá kan bẹ́ẹ̀ tí wọ́n gbàbọ́n lọ́wọ́ rẹ̀. Àwọn tí ó jẹ́ olùgbé ti agbègbè náà ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò ní agbègbè náà báyìí látàrí bí ìgbésùnmọ̀mí tó ń tìjínigbé ti ṣe ń pọ̀ púpọ̀ sí o. Wọ́n pé ní dèdé àkókò tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún ya wọ iléeṣẹ́ ọlọ́pàá náà ní ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ń bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí ara wọn. Wọ́n wí pé lọ́wọ́lọ́wọ́ báyìí níṣe ni àwọn tí ó jẹ́ ọmọ ológun náà tó kọ́ fi ọwọ́ òfin mú ẹnìkan lẹ́yìn tí òun náà tún jẹ́ ọmọ ológun ní agbègbè náà tó jẹ́ wípé wọ́n mú ní ojúnà tí a mọ̀ sí Kaduna Abuja, jẹ́ pé ó gbé ìbọn léyìí tó pọ̀ púpọ̀ láti lọ kó fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí ní agbègbè tí a mọ̀ sí Tìsáfè ní ìjọba ìbílẹ̀ náà ní ìlú Mada. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bẹ ní ìlú Mada ọ̀hún ló ti ń kó ẹrù wọn sá kúrò níbẹ̀ látàrí bí ìgbésùmọ̀mí ti ṣe ń já àwọn ẹ̀ṣọ́ aláàbò fúnra wọn gan láyà o. Àwọn agbésùmọ̀mí kan ni wọ́n mà ti padà mú ọlọ́pàá kan báyìí níbi tí wọ́n ti ń fi ìyà púpọ̀ púpọ̀ jẹ. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ń sọ wípé àwọn ni àwọn jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB, tí wọ́n sì ti mú ọlọ́pàá kan tí a mọ̀ sí Gabriel léyìí tó yẹ pé ó ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Imo. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB ọ̀hún ni wọ́n ń sọ̀rọ̀ nínú fọ́nrán léyìí tó wà léde wípé àwọn yóò rí pé àwọn pa ọlọ́pàá náà o. Nínú fọ́nrán ọ̀hún láti pé ọlọ́pàá tí a mọ̀ sí Gabriel náà tó yẹ pé ara rẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti nà án tó sì darí pé kó jókòó sílẹ̀ lẹ́ o. Wọ́n pé àwọn fẹ́ rọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọ̀dọ́ ní ìlú Imo náà láti rí pé wọn ò fọwọ́ sóhun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ wọn ò darapọ̀ mọ́mọ́ ogun. Wọ́n pé látàrí bí Gabriel náà ti ṣe ń ṣiṣẹ́ ọlọ́pàá ló jẹ́ pé ó ń fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ́. Wọ́n pé àwọn ò fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n máa lọ darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, bẹ́ẹ̀ àwọn ò fẹ́ kó lọ darapọ̀ mọ́ iṣẹ́ ológun. Wọ́n pé iṣẹ́ IPOB gan làwọn yàn láàyò. Èèyàn méjì ti padà jóná báyìí gbẹ̀mí mì lẹ́yìn ìgbà tí ọkọ̀ bíi 12 padà jóná ní ìpínlẹ̀ Ògùn. Àgbọ́ pípọ́ kéré jù òkú èèyàn méjì ló ti padà jóná gúgúrú báyìí lẹ́yìn ìgbà tí ọkọ̀ àjàgbá epo kan tó padà ṣubú tó sì laná báyìí o. Àgbọ́ wípé ọkọ̀ bíi tó jẹ́ ayọ́kẹ́lẹ́ bíi 12 ló padà tún gbaná jẹ lẹ́yìn ìgbà tí ọkọ̀ àjàgbéjò ọ̀hún náà jóná o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Federal Road Safety Corps léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Florence Okpe, ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọkọ̀ ọ̀hún tó ń kó epo náà ló yẹ pé ó padà ṣubú lójúnà Abẹ́òkúta sí Èkó ní ibi tí a mọ̀ sí Sango Ọ̀tà. Wọ́n pé dédé aago 1:30 òru ní ọkọ̀ ọ̀hún ṣubú tó sì da ọ̀pọ̀lọpọ̀ epo léyìí tó ń bẹ nínú rẹ̀ nù. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí kinní ọ̀hún laná ló Jẹ́ pé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ panápaná lọ yà síbẹ̀ láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní paná ọ̀hún. Àmọ́ kíní ọ̀hún ṣiṣẹ́ léyìí tó pọ̀ púpọ̀, tó sì jẹ́ wípé àwọn òkú méjì léyìí tó ti jóná wúrúwúrú ló padà kó jáde ńbẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún rẹ́lòmíì léyìí tó ti jóná, ṣùgbọ́n wọ́n ti padà gbé lọ sílé ìwòsàn báyìí. Wọ́n pé ọkọ̀ bíi 12 ló padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ajíbádé ni yóò máa léwájú báyìí fún ikọ̀ Super Falcons nínú aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí wọ́n yóò máa gbá pẹ̀lú ikọ̀ ti Japan báyìí. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Rasheedat Ajibade ni yóò máa léwájú báyìí fún ikọ̀ agbábọ́ọ̀lù tàwọn obìnrin àgbà tìyẹn Super Falcons nínú aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí wọ́n yóò máa gbá báyìí pẹ̀lú ti Japanese yìí. A gbọ́ wípé aré ọ̀hún yóò wáyé lọ́jọ́ Thursday ní Kobe. Nínú ìròyìn náà ló fi léde wípé agbábọ́ọ̀lù Onome Ebi ló jẹ́ wípé ìyẹn ti ṣèṣe báyìí, tó jẹ́ wípé kò ní láǹfààní láti máa wà kò pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ o. A gbọ́ wípé bẹ́ẹ̀ bákan náà, agbábọ́ọ̀lù tá tún mọ̀ sí Asisat Oshoala, òun náà ní wà níbẹ̀ láti gbá bọ́ọ̀lù. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbábọ́ọ̀lù Àjíbádé lẹ́yìn tí yóò máa léwájú fún àwọn ikọ̀ Super Falcons náà, tó jẹ́ pé ó ti kọ́ gbá bọ́ọ̀lù bíi mẹ́ta sẹ́wọ̀n ní àkókò tí ikọ̀ náà ń kojú ti Morocco, bẹ́ẹ̀ tó tún gbìyànjú nígbà tí ikọ̀ náà tún kojú ti Cameroon, kó di pé ikọ̀ náà láǹfààní láti pegedé fún ikọ̀ ti FIFA ti àwọn obìnrin tàgbáyé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀kan lára àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ló ti dàwátì báyìí. Ó kéré jù, àwọn olùkọ́ tó jẹ́ bíi 10 ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn bíi 50 ni àwọn ajínigbé ti padà jí gbé báyìí ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn mà ti ya wọ ìpínlẹ̀ kan báyìí níbi tí wọ́n ti pa ọlọ́pàá gbàbọn ọwọ́ rẹ̀. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, àmọ́ wá fún yín wípé agbábọ́ọ̀lù Ajíbádé ni yóò máa léwájú báyìí fún ikọ̀ Super Falcons nínú ìdíje nígbà tí wọn yóò máa wákò pẹ̀lú ti Japan nínú aré ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí ìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, jẹ́ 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 o.